Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi lé lóko ní ìrìn àjò ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ní Guru Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá níyìn, ọmọwé Lẹ́kùtì àti àwọn tó bẹ́ẹ̀ ní agodo ní òní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gáàgò jùlọ kó tuntun máa rí ọ̀sẹ̀ tuntun mi lẹ́ni yìí. Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ lórí gẹ́gẹ́ bí ìmọ̀ ló láti máa mú wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ó dá lórí àwọn nọ́mbà ilé tí à ń gbé, bí nọ́mbà bó ṣe ní reflect lára ilé tí à ń gbé, òní fẹ́ sọ̀rọ̀ ní orí rẹ̀. Ìtí mo dẹ̀ sọ yìí náà, ìtí mo kọ́ gbẹ́nu báyìí, òun ní part one tí mo sọ lé ní part two tó ń bọ̀ lọ́nà. Ní part one tí mo ń sọ lórí reflection lórí nọ́mbà ilé tí à ń gbé, bí ilé ṣe wà, ilé gan fa rẹ̀ ó ní ìmísí lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá ń sọ pé ògiri nétí ìnà ní jẹ́ bẹ́ẹ̀. Lóòótọ́ ìyẹn náà ló ń gbénú lé, àmọ́ ilé gan fa rẹ̀ ó ní ìmísí. Ìmísí ara ilé náà ni nọ́mbà tó wà ní ara ilé ló máa sọ, ló máa inflect nínú àwọn tó ń gbé nínú ilé yẹn, bí láfẹ́ ṣe máa rí nípa character. Yes, nípa character bó ṣe máa rí nìyẹn. Now, ẹ jẹ́ ká bá mú ní lẹ́sẹẹsẹ, one by one, one before another. Ẹni tó bá gbé nínú ilé number one, nínú ilé number one yìí, ó fi hàn dájú pé àwọn tó bá ń gbé nílé yìí, tó bá jẹ́ ilé mẹ́tì ní bí ilé face me and face you, àbí no matter nǹkan tó lè fi ilé yẹn tó lè fi kọ́, bí a flat náà ni àwọn a room self ní lọ́kọ̀jọjọ sínú ilé yẹn náà ni. Tó bá yàtí jẹ́ ilé number one, èkíní, wọn ni máa gbọ́ra wọn yé. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ ni pé olúkálukú ló máa proof ọ̀gá, ìwọ ojú mi, èmi ò jẹ́ nínú wọn máa ṣe nínú ilé yẹn. Wọn lè ṣe meeting kí meeting yẹn kó jọ kó fún un kò sójú kan náà. Tó bá fún nǹkan sójú kan náà, ẹni tó bá sí láàárín nígbà tó ṣe meeting yẹn, olóhùn padà yí ọ̀rọ̀ tó sọ ní meeting yẹn, olóhùn padà yí padà ní kò ní tẹ̀lé. A ní pé òun ṣètò ń bẹ́ ọ kánú wọn bẹ ni òun nígbà bọ́ ìsọ́sí yẹn kò kí wọn kí wọ́n fọ́n ṣọ̀kan, kò jù bẹ́ẹ̀ lọ ní ilé tó bá ní ilé bẹ̀ ní number one. Then wọn dẹ̀ kí ń rí yàn tètè ṣàánú wọn bóyá tó bá kú díẹ̀ káàtó fún wọn, tó pé ojú ìgbéraga àti ojú ẹ tó di tó tó lọ́fẹ̀ẹ́ máa wò wọ́n ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn tó ń gbé nínú ilé number two, number two sọ nípa cooperation. Àwọn tó ń gbé ní number two, wọ́n máa ń cooperate. Yes, wọ́n máa fẹ́ ń dọ̀rẹ́, wọ́n máa fẹ́ ń dọ̀rẹ́ mọ̀rẹ́ ní tó bá gbé number two. Most of the time, àwọn ilé bá jẹ́ ilé àgàtọ́ bá jẹ́ ilé face me and slap you ni, tẹ́ pé ọkọ ti lọ bí iṣẹ́, àwọn ìyàwó ilé nǹkan kan ní wọn, ilé ló máa ń wà. Wọ́n á gbé iṣẹ́ ẹsẹ̀ nínú yàrá olúkálùkù wọn ni tó máa tójọ́ máa dá ọ̀rọ̀ lẹ̀, tó máa gbé borùn kiri, wọ́n máa ṣe gbé borùn. Nítorí pé ilé number two, ọ̀rẹ́ wọ́n máa ń dọ̀rẹ́ ní ibi bẹ̀. Kódà gan, mo ti rí ilé number two ẹ pé bẹ́ẹ̀ gbà tó bímọ tán gan, àwọn ará ilé yẹn nìkan lọ́dá máṣọ fún ìkómọ pé àtàwọn obìnrin, àwọn obìnrin nínú ilé yìí o, bàbá náà ṣe wà nílé yìí ní kákòsí ti wá o, kẹ́lẹ́ mọ̀ pé bí wọ́n ṣe wà close to nínú ìrìnàjò ilé number two, wọ́n cooperate, wọ́n dẹ̀ máa yá wọn ní oríṣiríṣi ẹ̀ yami ní ṣàná, yami ní ata ẹ̀kún kankan, wọ́n yára wọn. Ilé number two nìyẹn tó pé cooperation náà ó máa inflate ní ara wọn, wọ́n máa bára wọn ṣe generally bí ó ṣe jẹ́nu. Now, àwọn tó wá ń gbé nílé number three, ní number three ó wà pleasant, fine. Bẹ́ẹ̀ nínú ilé yìí, ó máa ń da kó ti parí ilé yìí kó tó di pa àwọn èèyàn ń gbé nínú ilé number three, nítorí pé most of the time ilé number three, ibi tó bá parí ẹ̀ sí, tó ń ṣe finishing lórí ẹ̀, bí ó ṣe máa wà àbádọ́ nìyẹn, táwọn ilé máa gbé náà bẹ́ẹ̀ náà. Ilé number three jẹ́ ilé tó jẹ́ ilé àṣẹ, nítorí pé inflation speed tó ń kọ́ tó nọ́mbà yẹn, ó máa inflate lára àwọn tó ń gbé nínú ilé yẹn gangan. Tó yẹ pé ilé number three, ilé àṣẹ ni.
Kódà obìnrin tó bá ń wọ́ ọmọ, tó ń wojú rere Ọlọ́run nípa ọmọ bíbí, nípa oyún níní, tó bá gbé ní nọ́mbà 3, ọ̀nà sì wọlá pé inú ilé àṣẹ tó ń gbé yẹn, ọ̀nà sì fà á mí sí ohun tó ń fẹ́, tó ń bè lọ́wọ́ Ọlọ́run ṣàlá, gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ tí wà nínú nọ́mbà yẹn ní nọ́mbà 3. Àwọn tó bá dẹ̀ tún gbé ní nọ́mbà 3 dẹ̀ ni kò dá kó máa ṣípè ń bẹ̀. Àwọn tó máa ṣípè ní nọ́mbà 3, èpè máa ń jà wọ́n. Then ilé nọ́mbà 3 dẹ̀ ní bó ṣe dáa tó, bó ṣe nice tó, kò dá kí wọ́n máa jà àbí kó máa pariwo lásán. Tó bá ń jà, ọmọ kíni ẹ̀ náà máa padà bẹ́sì wọn lórí aláriwo jà náà ni. Wọ́n ti mọ̀ pé wọ́n ti dúbẹ̀ nínú ilé yẹn, ilé tó ti máa ń jà, tó ti máa ń lu àwọn tó ti máa ń ṣe yẹn, ilé nọ́mbà 3 yẹn. Èmi ti ilé nọ́mbà 3 jẹ́ pé ẹ̀gbọ́n tí lọ́ fọlọ́pàá mọ́ àbúrò ilé nọ́mbà 3, nítorí pé ìyàwó àti àwọn wọn jọ ń jà. Wọ́n kì í ṣe tenant o, àwọn ní ìyá wọn ló kọ́lé o, tó ń gbélé o. Wọ́n tún máa bára wọn máa jẹ́ máa lura wọn, gbogbo àdúgbò wọn máa pélé wọn lórí. Wọ́n lọ sí negative side ni, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Torí ní nọ́mbà 3 lóòótọ́ ló jẹ́ 3 jẹ́ ó ń sọ nípa ariwo bẹ́ẹ̀, tó bá depend bí tó bá lò sí ni. Tó bá lò sí positive side, wàá bá ní positive side. Tó bá lò sí negative side, wàá bá ní negative side. Bó ṣe jẹ́ nìyẹn lórí ilé nọ́mbà 3 ìyẹn lọ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká sọ ní àwọn tó ń gbé ní nọ́mbà 4. Ṣé ní ilé nọ́mbà 4, ó máa ń fine, ó máa ń rẹwà gan, ó máa wà beautify. But ilé nọ́mbà 4, àwọn tó pè fún jù ni àwọn tó jẹ́ wípé bí landlord àbí landlady àbí agent tó ń gbélé sí nkí ẹ̀, àwọn onílé ẹ̀ pè fún jù nọ́nà wo ó fi pè wọn ní pé kò sẹ́ni tó ń gbé nílé nọ́mbà 4, nílé nọ́mbà 4 àti àwọn nọ́mbà tẹ́ pé a lè add mọ́ra wọn tẹ́ pé máa fa ní 4, bíi 13, bíi 22. Ṣé ń gbọ́ mi yé? Bíi 22, bíi 31, bíi 31 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́pẹ́ tó add nọ́mbà méjì papọ̀ àbí nọ́mbà mẹ́ta papọ̀, ó máa padà reduce sí one digit, tó bá padà fún wa ní 4 nínú ìrìnàjò tó ń gbé nọ́mbà 4 yẹn, wọ́n máa ṣe gbé náà, wọ́n máa jẹjẹ lérí ni, wọ́n máa jẹ́wọ́, wọ́n tún máa jẹ́wọ́ lé ni. Kéèyàn fi tírélà kó dé ilé nọ́mbà 4, nígbà tó máa lọ, bẹ́ẹ̀ ló máa rí half nínú tó kó débẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló máa rí kó jáde, tó bá tẹ̀ jẹ gbèsè gan lọ́gán ni. Torí àti ní àkójọ ní nọ́mbà 4, ó máa ń rí ẹ̀ gan, ó máa ń rí ẹ̀ gan ní àkójọ ẹ̀ tó máa gbé nọ́mbà 4 àti àwọn nọ́mbà tó tẹ̀lé náà. Tẹ̀bí tó bá reduce ẹ̀ mọ́ padà 4, like bí 13, 22, 31 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. No matter tẹ́ bá ti add nọ́mbà yẹn papọ̀ mọ́ra wọn, tó bá ti ń fún ní 4, kẹ́ mọ̀ pé ilé yẹn kò dá ní gbígbé lọ títí, ọ̀kẹ́ má tẹ̀ gbé bẹ́ẹ̀ rárá tọ̀. Bẹ́ẹ̀ ni. Bákan náà ló ṣe wà ní ilé nọ́mbà 3 tí mo ti sọ sẹ́yìn tẹ́tẹ́lẹ̀, 3, 12, yes, 3, 12, 21, 30 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà. Nọ́mbà tó pé no matter bí nọ́mbà lè ìbàjẹ́ two figure ni, release kó padà sí one digit. Ìbàjẹ́ three figure náà ni, add it together until ó máa padà sí one digit. Nọ́mbà tó bá padà fẹ́ last, òun ló máa sọ túmọ̀ ilé tó ń gbé fún ẹ. The same thing, àwọn tó ń gbé ní nọ́mbà 2 náà tó mo sọ sẹ́yìn náà, 2, 11, 20, 29 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 1, 10, 19, 28 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe máa reduce nọ́mbà yẹn súnmọ́ títí tó máa pé padà sí one digit. Nọ́mbà tó bá fa last yẹn, òun ló máa sọ meaning ilé tá a máa gbé ní ló máa sọ fún wa. So àwọn tó ń gbé nínú ilé nọ́mbà 5, máa sọ ẹ fún wa ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Orúkọ mi kò tí yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, Guru Ibitayo Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.